Ó ṣẹlẹ̀, àwọn Èmèrè àti Àbíkú náà ti dá ilé ìjọsìn tiwọn sílẹ̀. Kàyééfì ńlá ni ọ̀rọ̀ oríṣìí ilé ìjọsìn kan tó gbòde kan báyìí, bó sì tilẹ̀ jẹ́ pé ṣọ́ọ̀ṣì ni wọ́n pè é dípò Ọlọ́run, ẹ̀mí àìrí làwọn ń sìn níbẹ̀. Ilé ìjọsìn tó jẹ́ tàwọn èmèrè, oṣó, àjẹ́ àtàwọn àbíkú ní ṣọ́ọ̀ṣì ọ̀hún. Ìlú kan tí wọ́n ń pè ní Nnewi níjọba ìbílẹ̀ Àríwá Nnewi nípínlẹ̀ Anambra ní ṣọ́ọ̀ṣì àràmàǹdà náà fìkàlẹ̀ sí. Yàtọ̀ sí àwọn ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Kristi yòókù tí wọ́n ti máa ń wàásù ìyìnrere Jésù tí wọn yóò sì tún kọrin láti yin Ọlọ́run, àwọn iyemọja àti òrìṣà inú odò tó yí agbègbè wọn ká ni wọ́n ń kọ orin wọn kì. Lásìkò ìsìn àkọ́kọ́ tí ìjọ náà ṣe láìpẹ́ yìí, wọ́n ní àwọn kì í ṣe òpè, nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé nǹkan táwọn mọ̀, táwọn mọ ibi tó wà àti ohun tó dúró fún làwọn yóò máa sìn ní tàwọn. Nínú fọ́nrán tó gba orí ẹ̀rọ ayélujára kan làwọn ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì ọ̀hún ti ń jó tí wọ́n ń yọ̀, orin ìyìn wọn kò sì yàtọ̀ sí tàwọn ọlọ́dún òrìṣà. Inú ilé àkọ́kù kan báyìí ni wọ́n gbé pẹpẹ ìwàásù àtàwọn ohun èlò orin sí tí wọ́n sì fi ń ṣe ilé ìjọsìn wọn. Lásìkò tó lórí ìjọ wọn ń bá wọn sọ̀rọ̀, ó ní ohun tí wọ́n bá mọ̀ ní kí wọ́n máa sìn, kì í ṣe Ọlọ́run tí wọn kò mọ̀ rí tàbí tí wọn kò lè fi ojú ara wọn rí. Èdè Ìgbò ní ọkùnrin tó jẹ́ adarí ìjọ tí kò dárúkọ ara ẹ̀ fi ṣe ìwàásù. Ó ṣàlàyé pé àwọn ibì kan tí wọ́n dárúkọ nínú Bíbélì bíi Bethsaida, Jericho, Samaria àtàwọn míì làwọn èèyàn ti fi kọ orin láì jẹ́ pé wọ́n mọ àwọn agbègbè náà tàbí ìtumọ̀ wọn. Ìró ayọ̀ láti fi hàn pé àwọn faramọ́ nǹkan tọkùnrin náà sọ ló gba agbègbè náà kan. Látibẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí í kọrin tó ní ìbáṣepọ̀ pẹ̀lú àbíkú àtàwọn ẹ̀mí àìrí. Làwọn ọmọ ìjọ náà bá gba ijó tí wọ́n ń jó bàlàbàlà kiri inú ṣọ́ọ̀ṣì wọn. Ó ní àwọn èèyàn sábà máa ń kọ àwọn orin tó jẹ́ pé àwọn ibi tí wọ́n dárúkọ nínú Bíbélì ni wọ́n fi ń kọ ọ́, tí wọ́n sì tún máa ń jó sí i. Bẹ́ẹ̀ wọn kò mọ nǹkan tí wọ́n jẹ́ tàbí ibi tí wọ́n wà tàbí ohun táwọn ibi náà tilẹ̀ dúró fún. Àsìkò ti tó báyìí tá máa padà sídìí àṣà àti ìṣe wa, káwọn èèyàn tètè yá bẹ̀rẹ̀ sí fi orúkọ àwọn odò tí wọ́n mọ̀ àtàwọn òrìṣà inú àwọn odò náà kọrin dípò kí wọ́n láwọn ń kọrin àwọn ń jó sí àwọn ibi tí wọn kò mọ̀. Ọkùnrin yìí ṣàlàyé síwájú sí i pé òun pẹ̀lú àwọn yòókù òun táwọn jẹ́ emèrè máa ń ní ògo, àwọn máa ń ṣe rere, àwọn máa ń dùn ún wò, bẹ́ẹ̀ làwọn máa ń ní ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà ara nítorí báwọn ṣe ń sin odò àtàwọn iyemọja odò táwọn mọ̀ yàtọ̀ sí èyí táwọn kò mọ̀ bó ṣe jẹ́ àtibi tó ti wá. Ní ohun kan náà lòun pẹ̀lú àwọn ọmọ ìjọ rẹ̀ bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn odò àtàwọn iyemọja nínú àwọn omi tó wà lágbègbè wọn. Lára wọn ni odò Òbò, odò Ezu, Mìrí, Èlé, Lòtá, odò Razo, odò Ẹdó, odò Fàlà àtàwọn míì bẹ́ẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.